Gbogbo nǹkan tán ní tó jẹ́ nǹkan mèremère, wọ́n máa fi ń bára wọn ṣe ni. Ìfẹ́ ọmọ ènìyàn ó jogún ní ayé ìgbà yẹn, ṣùgbọ́n nísìnyí ìdàkejì ni. Bàbá á fẹ́ fọmọ, á fọ àìmọye tó jẹ́ pé a ti rí bàbá tó fọmọ ṣòwò, a ti rí ọmọ jẹ́ pé ìyá tó bínú ó fi ṣòwò. Ẹ̀gbọ́n á lo àbúrò nílòkulò nítorí àti pé kó lówó lọ́wọ́. Ìfẹ́ yẹn ó ti kú láyé sìn. Nítorí owó, bàbá ò gbọ́ tọmọ mọ́. Nítorí owó, ọmọ ò tẹríba fún àgbà mọ́. Ẹ̀yin èèyàn mi, ilé ayé ọ̀nà lárí yẹn. Àfọ̀bàfilẹ̀, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ká gbà f'Olúwa, ohun tó Olúwa bá fún wa. Ìdí èyí, a máa ríra bá o. Àní pẹ̀kún wọ̀, a máa máa pèlé ní o. Ní tọmọtọmọ, tayataya. Aṣọdún ayọ̀ o, ire o.